Yá ọmọ aláṣẹ jẹ́.
Òwòwé ọmọ aláṣẹlà.
Múra síṣẹ́, ọ̀rẹ́ mi, torí iṣẹ́ la fi ń dẹni gíga.
Tí a kò bá rẹ́ni fẹ̀yìntì, ṣe bí ọ̀lẹ là á rí. Tí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, a máa ń tẹra mọ́ṣẹ́ ẹni. Iṣẹ́ tàwa dá wa lójú.
Gbogbo ohun tá a sọ lé ní àrò àárọ̀ mọ́.
Àṣẹ.
Ìlọ wa lé ní àlọ́ èrè.
Àṣẹ.
Àbọ̀ èrè.
Àṣẹ.
Àní kú sọ́nà bí èéfín. Àní kó bá yàn wọ́n ní kó bá wa.
Àmín.
Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín. Àmín.
Àmín lórúkọ Jésù.
Move out.
Nílẹ̀ tó mọ́ wa lónìí o. Lójúmọ́ tó mọ́. Lójúmọ́ tó mọ́. Lójúmọ́ tó mọ́. Ìwà ọmọlúwàbí o ló yẹ mú tó mọ̀ wá. Lójúmọ́ tó mọ́. Ìwà tó bá ní nídìí rẹ̀ ta ò ní yọ ní ló yẹ wá pátá. Ọlọ́ṣà. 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 Ìwà tó korò láwùjọ tá ò fẹ́ gbọ́ lọ́lọ́ṣà. Ọlọ́ṣà. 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 Ìwà tó korò láwùjọ tá ò fẹ́ gbọ́ lọ́lọ́ṣà.
Lórí gbogbo kí lè báyìí sìn ẹ́. Nítorí kí ti wà ní báǹkì ń sí látàárọ̀.
Ó dẹ̀ farabalẹ̀. Ó mọ̀ bóyá ẹni ẹlẹ́ni gan ní plan tóun gan ń ṣe. Wo, ṣe bóun ló promise ẹ pé òun máa send owó sí ẹ? Ẹ́ ṣe sùúrù. Ọ̀rẹ́ mi ò ti like owó dákú jù.
Owó ni kókó. Gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Láìdé, kí ló ń ṣe pẹ̀lú fóònù mi?
Tómi.
Bá gbé fóònù mi jàre, ó dẹ̀ mọ̀ pé mi ò láì kí wọ́n máa wo fóònù mi lẹ́yìn mi.
Tómi.
Kí ni? Kí ni Láìdé?
Kò dẹ̀ ní dáa fún ẹ.
Ṣé wọ́n òkè ṣá?
Of course mo wà okay. Ah ah. So you've been sleeping with my boyfriend behind my back. Eh? Ah ah. Àbáwọn kan ló send owó sí ẹ̀yìn ẹ̀ tó send láti sí ẹ. Ẹ Tómi.
Ṣé torí ẹ̀ ló ṣe ń pariwo? Ayé ìṣerú ẹ̀ náà.
Ayé ń ṣerú ẹ̀, Tómi. Ayé ń ṣerú ẹ̀. So the mo pé this is the only boyfriend tí mo ní. Ṣé gbogbo àwọn olóṣì tó ń kó káàkiri yẹn wọn ò tó ẹni?
Hey! Point of correction. Má tún ever sọ̀rọ̀ ẹ̀ fún mi mọ́. Èmi ni wọ́n sọ fún pé èmi kọ́ wọn lóṣì káàkiri. Ìwọ gan kọ́ wọn lóṣì káàkiri.
Kò dẹ̀ ní dà fún ẹ.
Kò ní dá fún wọn náà.
Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
You're a very stupid.
Èmi ló sọ̀rọ̀ sí ẹni àwọ̀ jẹ́ kó.
Who are you? Ta ni ẹ́? Ta ni ẹ́? Ayé ẹ̀ máa bàjẹ́ ni. You stupid bitch. Husband snatcher. Ah, are you stupid?
Extremely stupid. Extremely stupid.
Can you see this girl?
Please, please, oya, ẹ má jà. Kí ló ṣẹlẹ̀?
Ẹ bá mi béèrè lọ́wọ́ rẹ̀ yín o.
Look at this stupid bitch. Ẹ jẹ́ dín pẹ̀lú ẹ̀. Look at this thing.
Kí ló ṣẹlẹ̀? Ṣé lè ṣàlàyé fún wa?
Ẹ jẹ́ dín pẹ̀lú girl yìí jàre.
Good luck.
Yes, boss.
I wish you good luck.
Thank you.
All right. Electrical, àwọn engineer tó fẹ́ fix the electrical problem ní wíwá yìí ni.
Okay.
Yeah.
Ẹ máa bọ̀.
Sojo, hope everything is alright.
Everything is fine.
Control ni àwọn ọkọ̀ tó ṣe pẹ̀lú méjì.
Hello? Okay, right away. Let's go.
All right, let's move.
Everybody, ẹ tójú wọlé.
Ẹjọ́ torí Ọlọ́wọ́ bá o, ó lé ẹ̀gbẹ́ ọmọ ní mo yá sẹ́ni bí ẹni sí ni o, ẹjọ́ torí Ọlọ́wọ́ ìdáríjì mi o.
Ẹ gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ wá síbí láti wá sanwó àbẹ̀fẹ́ wá gba owó, tí ẹ bá ti sanwó yín, ẹ kówó yín sápò, àbáyín ní business kankan. Bank làbálẹ́jọ́. Stand up. Stand up. Tí ò ṣiṣẹ́ ń bèèrè, bank manager yín dà? Move it.
That's the manager. Good. Manager, where is your bulk room? Bulk room. Where is your bulk?
Move it.
Move.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n, Ṣé wàá pa?
Àbá. Mo fẹ́ gbó lẹ́nu ni.
Ah, network is down. Ṣe rí ó ní báǹkì kan tó wà ní òkè ń bẹ̀ yẹn, ẹ lè lọ try èrò pọ̀ ń bẹ̀ púpọ̀.
Ẹ nídìí owó yẹn urgent.
Ẹ abẹ́ máa try but ATM mi máa há o.
No, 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 bóyá kí n lọ check gbà.
Ah, nice one, nice one. Sorry, eh? Sorry.
Ẹ̀yin kò mọ́ pariwo.
Yeah. Stay there. Ẹ kúnlẹ̀ kẹ́ dojú yín bọ̀lẹ̀. Move it. Move it. Let's go, let's go, let's go, let's go, let's go. Move it.
Hello. Ẹ yes sir, àwọn àmì ọba ni. Ìkọ́nu wọn ṣẹ̀ wá, ìkọ́ ganu wọn báyìí.
Ọlọ́ṣà, ọlọ́ṣà, ìwà tó korò láwùjọ tá ò fẹ́ gbọ́ lọ́lọ́ṣà.
O ṣé o, o ṣé o, O ṣé o, o ṣé o, o ṣé o.
O ṣé o bàbá. O ṣé o bàbá.
O ṣé o, o ṣé o, o ṣé o.
O ṣé o bàbá.
O ṣé o, o ṣé o, o ṣé o.
O ṣé o bàbá.
O ṣé o, àdúpẹ́ o, o ṣé o.
O ṣé o bàbá.
O ṣé o, àdúpẹ́ o, o ṣé o.
O ṣé o bàbá.
Ìgẹ́gẹ́ tó pọ̀. Ìkọ́ ìkejò lọ́nà. Ayúlọ ayúbọ̀ lọ́wọ́ yẹnu. Gólógínní lẹ́dìyẹ tó pé mọ́ bọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò síbi tá a bá yìn ó di dandan kó dán.
Ìyẹn ni wọ́n máa máa rí wọn ní rẹ́yẹ mú láéláéláéláé. Tàbá mi orí wọn ò ní jábọ́. Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Wow.
That's what's up.
This is money. Like seriously, àti àmà big time.
Yóò sí money, sí money, sí money.
Ọmọ. This is the most successful operation ever. Lily, a ò rí ìtàkùn kankan. A lọ rí, kò sọlọ́pàá, kò sí nǹkan kan. In fact, nobody knew we were there. I'm excited.
Yeah, nítorí pé a ṣe é mú ọkọ̀ wa dáadáa. Ẹ̀yin náà mọye month tó gbà wá kó tó di wípé a fi mú fílẹ̀ lórí ọ̀rọ̀ báǹkì yẹn. A máa wà successful, of course.
Yeah, òótọ́ ló sọ. Èmi gan ṣẹ̀ṣẹ̀ gbà ń sìn pé two heads are better than one.
Sure.
In fact, I'm proud of you guys. You really did a good job this time.
Ọlọ́run ló bá wa ṣe, ó dá máa gbà fún wa sí i. A ò ní ṣiṣẹ́.
Àmín.
Tàbá yìn, a máa dúró.
Àmín.
Mo really dúpẹ́ lọ́wọ́ yín gan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, this is the last operation. No more bank robbery. Yeah, and that is why tí mo fi really dúpẹ́ lọ́wọ́ yín gan. Nítorí pé a ṣe perfectly tí ó sí any problem kankan. Good one.
And guys, ẹ jẹ́ ká ka owó.
Kákìnì. Má kawó náà.
Jáyé lọ mẹ́. Ó wá kára ẹ̀. What shall we do today? Today, oh, I will lift up my hands in praise. What shall we do today? Today, oh, I will lift up my hands in praise. All I know is, all I know, you are always there for me. Almighty God, Almighty God, Almighty God, you are my only God. Hey, no matter what I face.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti fura tẹ́lẹ̀ pé àwọn ọ̀daràn ìfẹ́ wà ní àbí ẹ mọ̀ rárá tẹ́lẹ̀?
Ọlọ́pàá,
Irú ìbéèrè wo lẹ ń béèrè yìí? Ṣé tá a bá ti mọ̀ pé wọ́n ń bọ̀ á ní kó gbá kàkà gbọ̀n ká dé ẹrù wa ká dẹ̀ sá lọ fún wọn? Báwo mo ṣe fẹ́ mọ̀ pé wọ́n ń bọ̀ tá a lè máa dúró? It just happened all of a sudden. Mi ò mọ̀ tẹ́lẹ̀ náà.
Ẹ níbo lẹ wà ńgbà táwọn olè yìí tán dé?
Good. Inú ọ́fíìsì ń bí náà mo wà. Mo tiẹ̀ ní kí n dìde kí n bọ́ sàlẹ̀ lọ ṣe nǹkan kan. Bí mo ṣe rí kan nú àwọn olè yẹn tó lead staff mi kan wọnú ọ́fíìsì mi pẹ̀lú bọ́ọ̀nì yẹn. Wọ́n ní àfi dandan kí n mú àwọn lọ síbi tí ilé owó bank ló bá tán.
Ṣé ẹ lè dá ojú ọ̀kankan mọ̀ nínú àwọn ọ̀daràn yẹn àbí ohun tí ó wà lára wọn bíi sign tá a fi lè mọ̀ pé ẹni báyìí ló wá ṣiṣẹ́ yẹn?
Ṣé ojú náà lè wùrà wòrán ni? Báwo mo ṣe fẹ́ dá wọn mọ̀ níwájú ìbọn? Mi ò mọ̀ anybody.
Ẹ jọ̀ọ́ sà, á tó bí èèlò gangan tán gbé kúrò níbí?
Gbogbo owó náà gbé lọ. Ẹ gbà mí ọlọ́pàá. Gbogbo owó pátápátá tó wà ní báǹkì náà ti kó lọ. Wọ́n ti kó lọ.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ dẹ̀ kúṣẹ́ láti àárọ̀. Èyí ni ìròyìn pàjáwìrì tọjọ́rọ̀ tó ń dé sí etí ìgbọ́yín. Símónì Àyànbọ̀dé òun lorúkọ ti tèmi. A gbọ́ wípé àwọn adigunjalè tó máa ń jalè káàkiri àwọn ilé ìfowópamọ́, wọ́n ti lọ ṣe ilé ìfowópamọ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Future Bank PLC, nọ́mbà 38 Ìdímù Close, bí ọṣẹ́ ṣe ń ṣojú ní òwúrọ̀ yìí. Àwọn adigunjalè yóò bà kankan jẹ́, bẹ́ẹ̀ ni wọn ò dẹ̀ fọwọ́ kan ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí ìwádìí látẹnu ọ̀gá ilé ìfowópamọ́ àti àwọn òṣìṣẹ́ ibẹ̀, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn adigunjalè yìí kó 100 mílíọ̀nù náírà ó lé, tí àwọn elédè Gẹ̀ẹ́sì máa ń pè ní ₦100 million plus. Kí Ọlọ́run máa fìṣọ́ ẹ̀ ṣọ́ wa lórílẹ̀‐èdè yìí. Ẹ má bá àyàn jà o, nítorí pé ibi ìjà nìkú wà.
100 million naira. How come?
Ẹni sùn. Ó possible kó jẹ́ wípé ₦100 million ló wà níbẹ̀ lóòótọ́, kó kàn jẹ́ pé ó kì í.
Kò possible. Kò possible. Nǹkan tí mò ń wò yìí kò ₦200 million. Ó pọ̀ ju ₦10 million ló wà mẹ́.
Ẹ dúró, ẹ jẹ́ ká ka owó náà náà. Ká kà ká lè mọ iye tá a jí kó.
Abu, you are right. Let's go there.
Má jẹ́ bí wọn lọ́mọ, má jẹ́ yàn wọ́n lọ́rẹ́ ní.
Ẹ̀gbọ́n náà, 100 million plus. Ó dà pé iṣẹ́ olè yìí pé o.
Kò ṣe ní pay. Nígbà tó jẹ́ pé omi aṣẹ́wó àtolè lọ́ fi wẹ̀ àwọn kan kékeré.
Ṣé tún ti ń gbọ́ o? Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tó ń sọ o? Tó bá yá máa ní mo tún ti bẹ̀rẹ̀ o. Jẹ́jẹ́ mi ni mò ń sọ̀rọ̀ tèmi sìn. Káwọn olórí burúkú má ṣàǹfààní kan tó dá sọ̀rọ̀ mi. Kí èèyàn kọ́kọ́ má dá sí ọ̀rọ̀ tèmi o.
Bọ́ kí ló máa ń ṣe ẹ̀yin méjèèjì náà? A ti bá yín settle ọ̀rọ̀ ilé ẹ̀kan. Ẹ̀yin méjèèjì tó yẹ pé ẹ̀yin lẹ close jù, ẹ wá ń gbèṣù láyé. Kó dà náà, let it go.
Àti wípé Ọlọ́run ọba kì í ṣe ọba ìka, àtòrí nǹkan ṣe nǹkan ni. Time táwọn olè yẹn ń rob lọ́wọ́ ní bank, ìgbà yẹn gan ló yẹ kí Tómi náà lọ sí bank náà. Tó bá yẹ kó ti wá lọ, nǹkan kan ti ṣe ń kọ́. Ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí mo mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé nìyí, Ọlọ́run ọba mọ̀ sí i.
Ẹ̀ẹ́n, sọ Ọlọ́run ọba mọ̀ sí. Ọlọ́run mọ̀ sí nígbà tí èèyàn, in fact, ìgbà tó lọ bá boyfriend tèmi lẹ́yìn àbí.
Ó ti tó, ó ti tó, jẹ́ àgbàgbé ẹ̀.
Ó yá, má bínú. I'm sorry.
Ìwọ náà má bínú.
Láìdé. I'm sorry. Kò dẹ̀ wá ṣẹjọ́ tèmi náà o. Jẹ́jẹ́ mi mo wà tó gbé súnmọ́ mi o. Mo dẹ̀ feel pé kí n sáré jẹ nǹkan tí màá jẹ lára kí dẹ̀ ní pé kó máa lọ. Kò lè ṣe pé mo mean àti ṣe nǹkan kan. Kò dẹ̀ wá máa wò bọ́bọ́ níyìn ò dẹ̀ wá ṣèyàn gidi tó yẹn o. I'm sorry.
Ah, but you are the least in fact, mi ò ever expect irú nǹkan báyìí from you, honestly.
Má bínú.
Ó ti tó.
Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ síbẹ̀. Ṣe ti gbọ́? Ẹ àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò jù báyìí lọ. Àtẹ̀yìn náà, ẹ ṣáà wà very careful. Wọ́n gbé súnmọ́ yín.
Kí ni tiẹ̀?
Ó jẹ́ má dá sọ́rọ̀ wọn.
Má bínú jàre ọ̀rẹ́ mi, ṣùgbọ́n.
Wow, hi beautiful. How you doing? So can I be your company? Can I be your cheek?
Please, no thanks.
My God.
Ṣé rẹ̀ là ń sọ ni?
Ah, where is Johnson sef?
Like the sexy.
Mi ṣàlàyé bó ṣe máa ń ṣe.
Sexy.
Ah ah. Tí ń jẹ́ káwọn ọ̀rọ̀ àwọn kan wá bá mi.
Má bínú jọ. Tó àfà.
I'm fine.
Tí ẹ gbọ́ náà, nǹkan tó ń bá mi sọ látẹ̀kàn yé mi o. Ah, Láìdé, ṣé mi try fún ẹ tó ni? I've tried my best. Okay, let me tell you one thing. Ṣé o mọ̀ pé torí ti tẹ ni mi tí ṣe stop iṣẹ́ yìí? Yeah. Ó yẹ kí n ti stop, but torí ìwọ máa jẹun, ìwọ àtàwọn ọ̀rẹ́ ah, no, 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 mi lè jẹ́ kí ìyà jẹ ẹ́ náà.
In fact, mo ṣáà máa ń like bẹ́ẹ̀ ni ẹ̀ ṣe máa ń dùn ìṣá. Johnson. Ah. Anyways, kì í ṣe nǹkan tí mo bá wá síbi ni. Ẹ Johnson, bá mi wáṣẹ́ gidi náà. Eh? Ah ah, I want to make it. Ó ráwọn ẹgbẹ́ mi ń ta ni. In fact, ṣorí máa tó gbé fún mi the last time yẹn? That man is, oh my God. Ṣé mo tó bá ní pé yàn ní àwọn? Eh? Ṣé o ti pàdé tó láwọn ní? That man is so stingy that, oh my God. Àfi bí ẹṣin National Theatre. No, kò funny now. Seriously.
Ọlọ́run ẹ kò parí ẹṣin National Theatre. Nǹkan tí mo máa ń sọ fún ẹ nìyẹn. Téèyàn bá ní àwọn bí ẹṣin National Theatre, as a professional nídìí iṣẹ́, ó yẹ kó mọ bó ṣe máa finger brain ẹ̀ tó fi máa pọ̀ ó jáde. Ah ah, Láìdé, o yẹn forehand me, no be today now.
I'll try my best next time, okay? But at least try and help me now. Seriously.
Okay, no problem. I will try my best.
Are you sure?
Promise.
You promise?
Seriously.
Oh, promise.
Láìdé sexy. How far àwọn ọ̀rẹ́ nǹkan?
They're fine.
Alpha.
37,890,000 naira ló wà ńbẹ̀.
37 million naira.
Yeah.
Wọ́n náà sọ pé 100 million plus. Àbí?
Ṣé rí nǹkan tí màá sọ fún gbogbo yín nìyẹn? Àwọn people yìí gangan ní olè. Báwo ni àwa ṣe máa struggle lọ? Tá a máa lọ fi ẹ̀mí wa lákú. Táwọn kan máa wá jókòó síbi kan. Tó máa jẹ gbogbo ogún wa. To an extent, wọ́n wá make ₦70 million mọ́ wa lára. Kò lè possible.
Guys, kí ni nǹkan tá a lè ṣe sọ́rọ̀ tó wà ní? Torí mi ò mọ bá ìfẹ́ ṣe ₦70 million just like that.
Báwo la fẹ́ ṣe?
Yeah.
A máa lọ síbi àmà lọ pa wọ́n dànù ni.
Yeah.
₦70 million. Ah, na joke.
Good luck. Ayọ̀kẹ́, you know it's against the rule of this association láti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Besides, tára mọ̀ tó jí owó tà ń sọ yìí, ṣé a kò máa wọ bank premises lọ, a lè máa shoot everybody ni? Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ dé.
So, tá a bá pa wọn, kí ni ká ṣe fún wọn? Ká fi wọ́n sílẹ̀ lọ bẹ́ẹ̀, àbí?
Never. Ìyẹn possible. Iṣẹ́ tá a ti ń plan láti bí 5 months ago. Effort wa. Àwọn kan jókòó síbi kan. Wọ́n jí àdúró owó yẹn mú wa lára. Kò possible ká fi wọ́n lẹ̀ ká máa wò.
Kò jọ.
No, kò possible.
Jagun, èmi rò wípé a ti sọ wípé after this operation, a ní jalè mọ́ ni. Pẹ̀lú gbogbo owó tá a ti make lẹ́nu yìí, àtowó tí gbogbo wa ti make tẹ́lẹ̀, kọ́níkálukú lọ fi bẹ̀rẹ̀ new life now.
Wọ́n ti já olè lólè. Kò dẹ̀ sí olè kan tó máa já olè ẹgbẹ́ ẹ̀ lólè. Tó lè kejì máa lọ sí church tó máa lọ dúpẹ́. No, kò possible. Okay? We are still together in this game. We have to go back there. A máa mọ ìdí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àmọ́ tí tá a bá mọ ọ̀rọ̀ tó wà lẹ́yìn lè stop láti máa já olè mọ́. Okay? Now let's stay together.
Sure.
I want that. Another plan. Let's go. Yeah.
No mercy.
Sit down. Let's plan.
Má jẹ́ ń bí wọn lọ́mọ.
Jẹ́ yàn wọ́n lọ́rẹ́ ní, má jẹ́ ní wọn lọ́kọ tàbí láyà kó má má sí ó lẹ́bi mi. Torí bá ò ṣọ́ra wọn lè kó bá ní. Torí bá ò ṣọ́ra wọn ṣekú pa ní. Kẹ́ni tí ò jẹ́ gbìn má bá wà kú gbìn. Kẹ́ni tí ò rajà má lọ jẹ gbèsè. Ó dára káyà ọlọ́ṣà, ọlọ́ṣà, ọlọ́ṣà. Ìwà tó korò láwùjọ tá ò fẹ́ gbọ́ lọ́lọ́ṣà. Ọlọ́ṣà, ọlọ́ṣà, ọlọ́ṣà. Ìwà tó korò láwùjọ tá ò fẹ́ gbọ́ lọ́lọ́ṣà. Lọ́pọ̀ ìgbà sábàbí kò ní sí ìyọnu. Ọ̀pọ̀ ń bára wọn lájò tán ò fẹ́ lọ. Tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àfi ká lóye.
Baby, ṣé o mọ̀ pé by now gbogbo nǹkan tí mo rò ní pé ó yẹ ká ti wà ní Amẹ́ríkà ká lè máa ní ká máa live new life wa lọ.
America ṣe o lè rò pé ẹ̀gbọ́n mi máa gbà. Tó dẹ̀ mọ̀ dájú wípé wọn ò nífẹ̀ẹ́ sí relationship tó wà láàárín èmi àti ẹ̀.
Ṣebí téèyàn bá sọ fún ni, tó bá sọ fún ni náà. Ah, look, tó bá pẹ́ tó bá yá, oníkálukú máa rìnrìn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ wípé ogún ọmọdé wọn lè jọ gbé pọ̀ fún ogún ọdún. You know that.
Baby, ìgbà wo ni má kó wà ní kú? Ṣorí kémi àti ẹ̀ ká sá kúrò nílùú, ká lọ ìlú mi, ká lọ marry sàn, ká bímọ sàn. Ọjọ́ tí Jagun bá mọ̀, ọjọ́ yẹn wàhálà ńlá ló máa ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn.
Kò sí wàhálà kankan, ó ti máa late kó tó mọ̀. Àwa ti máa live, a tún máa live life àti ò ní sí anything. Àwa ti jẹ́ lọ nìyẹn. Tell you.
Kó lọ kàbí kí mo wọ́n pẹ́. Mo ti sọ fún pé mi ò fẹ́ rí àbúrò mi pẹ̀lú ẹ mọ́. Mo sọ fún pé mo ní mi fẹ́ kí àbúrò mi fẹ́ o lè. Kí ni problem tó ní?
Ah, Jagun, kí ló dé tó ń tì mí? Ó dẹ̀ ń pè mí lólè, kí ni wọ? Kí ni ẹ? Ṣé wọ́n kì í ṣọlẹ̀ ni? Àti pé mo fẹ́ kó mọ̀ wípé èmi àti Kim a nífẹ̀ẹ́ ara wa. A lè mọ ìwà ara wa, tá a bá fẹ́ra wa, a lè ní any problem.
So, ó rántí pé ó lè ní ẹ̀gbọ́n ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ fúnra rẹ̀ ò lè. Ìwọ tó jẹ́ ọkọ ẹ̀ ò lè. Tí ẹ bá wá bímọ, kí lọmọ yín fẹ́ jẹ́? Ẹbí ọmọ yín, ọmọ yín á jẹ́ gbégbé. Ẹbí ọmọ sínú ẹbí ò lè. Àti ìran ìyàwó lè, ìran bàbá náà lè. Gbọ́, for the last time, mi ò fẹ́ rí ẹ nínú ilé mọ́ pẹ̀lú àbúrò mi.
Bọ̀dá, bọ̀dá.
Àgbà! Kó lọ. O lè má lucky bó ṣe lucky lé ní next time tí bá bá ẹ pẹ̀lú àbúrò mi ní situation tí mo bá ẹ. Now, get out. One.
Say I do my hand like this, somebody go like that. I do the hand like that, everybody go like this. What is If I dance, she go dance. And if I move, she go move. Baby mama, if I dance, how much she go dance? I like you like that. And if I move, say she go move. Singoro, pata singoro, papa singoro, mama sangoro, Searching, searching, and I finally found love. Yeah, baby girl, you take my heart away. I've been looking, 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 and I finally found love. I wanna have kids with you, baby, and go school for Germany. I find peace with you, baby, and I never leave you, my lady. I wanna please you, my baby. Buy you everything you need, and go bring your car from Germany. Give you mansion and money. Yeah, love, oh, love, oh.
Ẹ káàárọ̀ sá.
My able accountant.
Yes, sir.
Aṣáàpù ewu táwọn gbé wiri ọjọ́ sí.
Àdúpẹ́.
Ah, ṣòfẹ́ gbóòótọ́. Ọkàn kan mi ṣe balẹ̀ pẹ̀sẹ̀ ní. Nígbà tí mo padà rí ₦70 million nínú foreign account mi, ah, ọkàn mi wá balẹ̀, mo wá rí i pé you are so smart.
Ọ̀gá, ẹ̀yin gan lẹ smart jù.
Really?
Báwo lè ṣe àrò níjọ́ yẹn pé kẹsàárẹ̀ pè mí pé kí n wáyà 70 million sí hidden account tí anybody ò mọ̀? In fact, ọ̀gá ni.
Kí ló ń sọ yìí? Ó mọ̀ pé ọjọ́ àbòkí ti pẹ́ nínú eégún ni. This is my 35 years experience in banking job. Ẹ sórí gbogbo ohun tá à ń sọ yìí, ọ̀rọ̀ wíkọ̀, but experience ló máa ta. Ẹ sórí gbogbo ọ̀nà láti tètè gòkè àgbà nínú iṣẹ́ tá à ń ṣe yìí, gbogbo ẹ̀ ló yé mi o. Ah, ọmọ fìyẹn lẹ̀, ó yé mi jẹ́ lòmíì tó mọ̀wé jù mí lọ.
In fact, mo gbà fún yín, ọ̀gá.
Experience ló máa ta. Wá gbọ́ ọ níbi tọ́rọ̀ dé yìí.
Yes, sir.
Ṣé o ṣáà ti clear gbogbo àwọn account yẹn? Nítorí ṣé kò ní sí anybody tó máa lè rí traces anything?
Àtọ mo ti yanjú gbogbo everything, even káwọn ọlọ́pàá tó dé.
Mo jẹ́rìí ẹ̀. One more time, ẹ wíwo báyìí lẹ́nu àwọn wo èyí tó dó bá ti dé, wọ́n ní kì í rí ta. Ẹ ṣé o mọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, láàárín èmi, ìwọ and third person ni. Ọlọ́run ọba nìkan ló ṣì kẹrin wa, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbọ́mọ́ o.
Ah, ọ̀gá mi kì í ṣọmọ kékeré. Ohun èmi náà kì í kọ́ ilé tẹ́yìn náà ń kọ́ yẹn. Àbí báwo lọ̀rọ̀ ṣé àmì, ọ̀gá?
Ọ̀ fọkàn ẹ balẹ̀, èèyàn aṣáájúrú iṣẹ́ yẹn kò wá ní ẹ̀tọ́ tiẹ̀. Ẹ mo ti pinnu lọ́kàn ara mi, mo ṣetán láti fún ọ ní 50 million. Other person náà máa fún ọ náà ní 50 million. Èmi á dẹ̀ fọwọ́ mú 40 million. Àbí mo ti jáyò pa?
Ó ti wà òkè bẹ́ẹ̀.
Ó ti tó.
Thank you very much. Mo wà grateful, sir.
Ọlọ́run ní ká dúpẹ́ fún. Just try to be a good boy. Tí wọ́n bá ti ń ṣọmọ dáadáa, èmi náà máa ṣe bàbá gidi. Sórí gbogbo bí bá ti ń ṣe ń jù sí ẹ, ìwọ ṣáà máa hàn. Tí wọ́n bá ti hàn ó jù sí mi padà, èmi náà tún grab ẹ.
Kékeré nìyẹn, sir.
Accountant tó mọ̀ jẹ́.
Ok sir. Ẹ ṣé, mo dúpẹ́ sir. Ok sir.
Ṣé o record ọ̀rọ̀ ta sọ o? Nítorí ẹ̀yìn ayé burú.
Kò sí fóònù lápò mi.
Accountant.
Gbogbo wa ló lè gan tílé bá dá láfọwọ́ra alájẹmúra olójú kòkòrò ayé ẹ̀yà aṣọra. Ẹ̀wẹ̀ ni
But ọ̀rọ̀ àwọn boys yìí ò tí yé mi o. Bí wọ́n ṣe máa ń carry out operation wọn, I don't understand.
Sọ̀rọ̀ àwọn boys yẹn, èmi ò rò bí wọ́n ti train o. Those boys are professionals. Yes.
Èmi náà rò bẹ́ẹ̀, torí pé àti ẹ̀rí traces kankan nípa wọn.
Sórí nǹkan kan tèmi kan mọ̀ ni pé very soon àṣírí wọn máa tú.
Sure.
And come to think of it, ṣé wo ò fura sí èèyàn kankan nínú báǹkì yẹn?
Mm-mm, not at all. Mi fura, but ṣé ìwọ fura sẹ́nì kankan ni?
Ah, ní tèmi o, èmi fura sí accountant yẹn because gbogbo bá ṣe ń ṣèwádìí yẹn, ara ẹ̀ ò balẹ̀. In fact, ara ẹ̀ ò lélẹ̀ rárá, ó kàn ń gbọ̀n ni.
Sórí ìwọ gan fọ́nìṣà. Ṣé o mọ̀ pé shock ló ṣì wà lára ẹ̀? Torí pé ta ló máa rí ìbọn tẹ́rù ò ní bá? Nínú statement tó give, ó sọ fún wa pé òun ò rí ìbọn rí rárá. Then wípé ó ṣe ń ṣàn bí àìpé òun ṣe ń ra àwọn ará bíi ni.
Shock wo ló wà lára ẹ̀? Ìbọn wo ni ò rí rí? Ṣó fẹ́ sọ fún mi pé ìbọn táwọn ọlọ́pàá fi ń ṣọ́ báǹkì wọn òun ò rí rí? Àbí ìbọn táwọn ọlọ́pàá fi ń dáàbò bo àwọn aráàlú òun ò rí rí? Ah, ah, wake up, man.
But kí ló mìnà? Torí ọ̀rọ̀ ẹ̀ ò tí ì yé mi báyìí.
Ṣó fẹ́ gbọ́? There must be an insider.
Ọlọ́ṣà, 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 ìwà tó kọ́ láwùjọ tó fẹ́ gbọ́. Ọlọ́ṣà, Kòrò láwùjọ tá ò fẹ́ gbọ́ lọ́lọ́ṣà. Má jẹ́ ń bí wọn lọ́mọ, má jẹ́ ń yọ̀ wọ́n lọ́rẹ́ ní, má jẹ́ ní wọn lọ́kọ tàbí láya kó má má sí ó lẹ́bi mi. Torí bá ò ṣọ́ra wọn lè kó bá ní, torí bá ò ṣọ́ra wọn ṣekú pa ní. Kẹ́ni tí ò jẹ́ gbìn má bá wà kú gbìn, kẹ́ni tí ò rajà má lọ jẹ gbèsè. Ó dára káyà ọlọ́ṣà, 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 ìwà tó korò láwùjọ tá ò fẹ́ gbọ́ lọ́lọ́ṣà. Ọlọ́ṣà, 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 ìwà tó korò láwùjọ tá ò fẹ́ gbọ́ lọ́lọ́ṣà. Lọ́pọ̀ ìgbà sábàbí kò ní sí ìyọnu, ọ̀pọ̀ ń bára wọn lájò tán ò fẹ́ lọ. Tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àfi ká lóye. Ọgbọ́n ń pariwo tọ̀tọ̀, ìṣẹ̀lẹ̀ ayé pọ̀ lọ́kùnrin.
Hello, bro. What's up?
Mélòó la fẹ́ sọ la fẹ́ kà,
Sure.
Wọ́n bí.
òtítọ́ sọnù ìran wá.
Ibo ló ti ń bọ̀?
Ẹ má bínú, mo wálé wá sùn lánàá. Actually, Tinúkẹ́ ọ̀rẹ́ mi ló ṣe birthday, so àwa ní girls night out.
Ọ̀tọ̀ yẹ kó mẹ́ni tó ń parọ́ fún. Mo ráyìn méjì ní Checky Hotel ní poolside. Tẹ́ ẹ enjoy ara yín.
But ẹ̀gbọ́n mi.
But what? I can't control your life for you, what?
Yes, you can't control my life. I'm a big girl. Mo ti dàgbà now.
Okay. Sit down. Sit down, I want to talk to you.
Okay. But, bros, ṣé wàá okay ṣá? Kí ló ṣe yín tẹ́ I'm like, what's happening?
Ǹjọ́ ever bí mi rí pé kí ló fà á tí tẹ̀gbọ́n tàbúrò fi ń jalè?
Yeah, ẹ sọ fún mi náà. Ẹni a fẹ́ avenge ikú daddy àti mummy ni.
Ǹjọ́ bí mi pé kí ló fà á tó fi jẹ́ pé báǹkì nìkan la ló ń rob?
No. Nǹkan tí mo kàn mọ̀ ni wípé dad was once a banker and one way or the other, through bank ni wọ́n ṣe kú. So.
You are right. But ohun tó rí lè ṣẹlẹ̀ gangan ni pé.
Can you imagine, Ìyá Dàmọ́lá?
Kí ni ẹ?
Àwọn olè má wà rob báǹkì wa lé ní.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. The funny thing ni pé ìkan lára àwọn staff wa tí mo nífẹ̀ẹ́ sí, tí mo fẹ́ràn, mi lè dárúkọ ẹ̀, mo forúkọ Bọ́lá ṣe, ṣùgbọ́n ẹni tí wọ́n náà máa mọ̀ ni.
Ẹni tí mo máa mọ̀. Ṣé kìí ṣe bọ̀bọ̀ gíga pupa yẹn?
Òjá náà, òun gangan ni. Ló bá ní káwa náà ṣe dì.
Bí ti báwo, daddy?
Ló bá ní kí ká palẹ̀ owó mọ́ ní báǹkì. Pé tá a bá palẹ̀ owó yẹn mọ́, everybody ti mọ̀ yìí pé àwa armed robber wá ja báǹkì lólè, pé ọ̀rọ̀ àwọn olè náà máa tì sí. Ṣùgbọ́n tí ò bá ń ṣe wípé ọmọ yẹn jẹ́ ọmọ tí mo nífẹ̀ẹ́ sí, tí mo fẹ́ràn gidi gan ni, lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ inú cell ni ò bá wà.
Ẹ̀yin náà ẹ̀ bá ti pọ̀ ọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀, because irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n dangerous gan. Ta ló mọ̀ bóyá òun gan ló jẹ́ insider fáwọn olè yẹn?
Òótọ́ dẹ̀ ni o, daddy.
Ó yẹ ká pọlọ́pàá bẹ́ẹ̀ fúnra ẹni yẹn.
Yes.
Dàmọ́lá, ìjọ tí àgbàlagbà méjì bá ń sọ̀rọ̀ tó bá tún yọ ẹnu sí ẹ, wàá jẹ má ní gbàgbé ìyá. Ṣé ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìwé ẹ? Àbọ̀rọ̀ tá à ń sọ yóò kọ̀ ẹ́. Ẹ sọ fún mi, ó yá. Lọ́gbẹ̀wé ẹ̀ kò kà á. Idiot. Sorry for yourself.
Ẹ wo, a ṣáà ti dúpẹ́ pé Ọlọ́run ti kó yín yọ. Ah, àwọn pípì ìṣá.
Ṣé o tiẹ̀ wá rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Wọ́n déjú lé báǹkì. Gbogbo bí báyìí lè máa gbọ́ pé wọ́n jalè.
Ẹ wo, iṣẹ́ yẹn káwọn gbàdúrà dúpẹ́ fọ́lọ́run, ká gbàdúrà.
Ẹ́ ah bọ́yá.
Àmín lórúkọ Jésù.
Hallelujah.
Ẹ má pariwo. Ó yá dójú bọ̀lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ má pa wá, ẹ má pa wá.
Jọ ọmọ mi ṣì kéré.
Ó tó kọ́ ṣàánú ẹ̀ àbí?
Ẹ ṣàánú mi sà.
Wọ́n máa ṣàánú ẹ̀. Bọ̀ ìwọ ṣàánú ara ẹ̀ ò mọ̀. Wọ́n wá rob ní báǹkì yín àbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Pàtó dẹ̀ rob báǹkì yín. Àwọn tí ẹ sọ pé kẹjọ ṣe deal. Kẹ́yìn náà kẹ́ ṣe kí ni kẹ́ rob báǹkì, ìjà báǹkì ló lè. Kò ní rárá. Onídòwó nìyẹn àbí? Tí ò bá dẹ̀ ti ní ìdówó, kó má gbọ́rún lọ àbí kí ló kù?
Ẹ má pa wá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, máa gbogbo nǹkan tẹ́ bá fẹ́ la máa fún yín.
Yes.
Oh, gbogbo nǹkan tá a bá fẹ́ lẹ máa fún wa àbí?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Nǹkan tá a fẹ́ ò pọ̀, ẹ̀mí yín la fẹ́.
Ẹ má gbẹ̀mí mi, ẹ jọ̀ọ́.
Àní ní pin kò ní lè àní ìdíwọ́ kan. Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀, pípa la máa pa ẹ́.
Torí Ọlọ́run.
Daddy, Daddy, ah, ah, Daddy, mommy, Daddy.
Ayé máa níkà o. Àwọn èèyàn máa burú o. So ká ní èmi náà mo wà nílé lọ́jọ́ yẹn, bí wọ́n bá ṣe waste mi nìyẹn. God.
Ó yẹ kí n ti fi ṣe sílẹ̀ tipẹ́. Àmọ́ nítorí pé mo fẹ́ gba ẹ̀san, kò dẹ̀ ti tẹ́ mi lọ́rùn tó olùfà tí mo fi ṣe lọ. Mo ti decide lọ́kàn mi ìpè ẹ̀mí èèyàn ní tọwọ́ mi bọ̀. Tí ó bá jẹ́ pé mo try láti dẹ́kun, mo caution àwọn guys. Ó mọ ìyá dúró èèyàn tí Goodluck àti Sanjọ́ ọba ti mú, especially Goodluck.
But good luck ma change.
Kò lè change. Ó mọ reason tí Goodluck ò fi lè change. Mo bá Goodluck nídìí iṣẹ́ tó ń ṣe. Senior mi ní Goodluck. Goodluck ti pa ẹ̀mọ́ èèyàn. Ó ti gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ kó tó di pé mo pàdé ẹ̀. Goodluck ò lè change. Ẹ̀mí tí Goodluck dẹ̀ fi pa àwọn èèyàn náà ló wà lára ẹ̀ tí ò ti kúrò mẹ́. Ó like me, ó tijú mi, ó fẹ́ àjọṣepọ̀ wa, ó ń láṣejọ wa. Please, Goodluck is not the right one for you. Please, tó bá jẹ́ bricklayer lórí, mú wá fún mi. Máa tọ́jú ẹ̀, máa sọ déèyàn. Ó máa meet up standard ẹ̀, even ju Goodluck lọ. I don't want to see you with him again. Okay?
Yeah. Okay, bro. It's a deal.
Yeah.
Yeah.
Thank you.
Like that. Oh my God, girl, you making me Girl, the way you grind up. Anytime I see you, I blind up. The way you handle that. Uku. Uku. Are you ready?
Mastercraft on the beat.
Lega. Let go. Dangerous. The way you do, girl, you are dangerous. Anytime I see you move it, girl, you are dangerous. Lega. Baby girl, you are dangerous. Lega. Everybody now. Oh my God. Tell me you're mine. Oh, no, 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 no. We want to make you mine. Oh. Yeah. Baby girl, oh, you come up me from mine. Oh. Take me down to major. The way you handle that. Uku.
Ewe, ewe. Cela lami likuphila, cela ulibuyisele lapho lithathe, ngiyalifuna lapho liphuma, ngiyalifuna libuyisele sele. Thando lami likuphila, cela ulibuyisele lapho lithathe, lapho liphuma, ngiyalifuna libuyisele. Eh, eh, eh.
Like that. Yeah. Bangolo. Give that. Bangolo. We dey give them bangolo. Anytime when we come, we give them bangolo. Like that. Everybody now. Wine to this DJ exclusive. Dance to this. We bombing the place like explosive. My people wine to this. See my young DJ exclusive. Last time I went to the exclusive. Like that.
Nǹkan tí mo sọ fún wọn nìyẹn o. Mo jẹ́ kó mọ̀ wípé èmi àti ẹ̀ á fẹ́ra mọ́, pé kò sí anything whatsoever tó wà láàrin èmi àti ẹ̀. Àmọ́ láàrin èmi àti ẹ̀, o mọ̀ pé yẹn ò possible. Kò sí anything tó lè yà wá.
That's my baby. I love you so much. I love you. I love you. Eh?
I love you too.
Ṣé pé irú nǹkan tó burú báyẹn ó ṣẹlẹ̀ sí family yìí? Ah, ọ̀gá o. I'm sorry about it.
It's okay then, ó ṣe gan. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. Kọ́lọ́run máa ṣàánú wa.
Àmín.
But baby, ìgbà wo la tó máa rí àwọn tá à ń wá yìí? Because wàhálà yìí ti ń pọ̀ jù.
You see, I understand how you feel. You see, mo fẹ́ kó mọ̀ wípé Sanjọ́ pẹ̀lú Àbò wọ́n try best wọn láti ṣe findings nípa àwọn people yìí. Èmi dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, very soon Ọlọ́run máa fún wa rí.
Amen. Amen. Because mi ò lè wait láti fi ìlú ilẹ̀.
Same thing. Èmi gan lè wait láti mú ẹ kúrò nílùú yìí so that kémi àti ẹ lè bẹ̀rẹ̀ life wa afresh.
Ah, thanks.
Yeah.
Oh. Ibo láyé yìí ń lọ pàápàá? Ajínasẹ̀ ń jẹun ajígbọ́n ni òṣìṣẹ́ wà lóòrùn, abánináwó wà níbojì. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ah. Ọ̀la tí mo dá fún àkántàǹtì ló ti dé yìí. Nígbà tí n bá fún àkántàǹtì nìkan ní ₦15 million, màá tún fẹ́ nìkejì ní ₦15 million. Láì gbé láì fà, Èmi tí mo wá ní iṣẹ́ gangan máa wá mú ordinary 40 million. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, and of course, tí n bá tún wá ní ṣe nǹkan kan míì tí mo ní mi ò ní fún òun nìkan náà dẹ̀ ló tún mọ secret. Kí ni mo lè ṣe o? I know what to do. Ah, ó lágbára, ó lágbára. Hello? God, tẹ́tí kò gbọ́ mi. Àgbàrá òjò tí ń gbọ́ mi ìjò bọ̀ báyìí o. Ọ̀rọ̀ tí ń bẹ́yìn yọ. God. Accountant mà ló pè mí nísìnyí. Ó ná fìlà àfi tá a bá fún un ní ₦40 million nínú 70. Mo níwọ̀ nìkan ó níyẹn, ó níye tóun nìkan fẹ́ gbà nìyẹn. Káwa tó kù káwa dìrọ̀ mọ́ ₦30 million. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Èmi náà sọ bẹ́ẹ̀, mo ní ó ya wèrè ni. Mi ì mọ̀ pé ìwọ náà máa sọ fún ẹ pé ó ti ya wèrè orí ẹ̀ tí yí. Ó wá ń bi mí kí ni ká ṣe. Ṣé wo mọ ohun tó kàn tó yẹ ká ṣe? Yes, you know what to do. O mọ ohun tó yẹ ká ṣe. N tí ojú aláìgbọrọ̀ àbí aláìmoore àbí ọlọ́kànjúwà ń tójú wọn rí, ó yẹ kójú ẹ̀ rí. Ibi tí mò ń lọ nìyẹn. Òun láti wá act fast. N tó bá ti yá kan pẹ́ mọ́ léèní ni kò gbọ́dọ̀ dọ̀la. Ok, ó ṣe. Mi ò rí irú ẹ̀ rí.
Ẹ ṣọ́ pé accountant yẹn ló mọ̀ nípa ₦70 million tán sọ̀rọ̀ pa ẹ̀?
Yeah. Gbogbo bó ṣe ń wáyà owó yẹn sí foreign account ní Chicago, gbogbo ẹ̀ pátápátá ni mo trace.
Kí lorúkọ máa yẹn?
Christopher White. Yeah, he's a white man.
White man?
Yeah.
No.
Ah.
No. Wọ́n lo ojú white man yẹn ni.
Really?
Ah. Wọ́n kọ́ lọ ní account yẹn.
Ṣé mo kọ́ tá a máa ṣe?
Kí ni?
A máa ní láti kidnap man accountant yẹn.
Owó ẹ̀ láti lè gba information kan tá a need gangan. Ok.
Oh, sure.
But ṣé ẹ feel pé ìyẹn máa work ṣá? Because like seriously, wàhálà tá à ń ṣe lórí ọ̀rọ̀ yìí ó ti ń pọ̀ jù. Tí ẹ bá mind, ẹ jẹ́ ká free wọn. A ní owó tó tó owó ta lè pín, ta lè fi establish ara wa. A ní yẹn lẹ́ already. So ẹ jẹ́ ká free wọn ká lè máa live life wa lọ.
Kò lè yẹ.
Kí n kò lè yẹ. Ó máa tó yẹ. Tí ò bá pẹ́ jù kó tó dípò yẹ. Ilé ló máa jókòó sí hòtẹ́ẹ̀lì wa lọ.
Good luck. Habo, ẹ̀yin méjì lè máa monitor security yẹn. Okay? No fuck up, please.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí mo yẹ fún yín? Jọ̀ọ́ please, èló lẹ fẹ́? Èló ni jọ̀ọ́ tó lọ náà.
Bọ́bọ́ tí kò.
Àkọ́.
Ta ló lè wá ṣiṣẹ́ yìí?
Omi ni pé ẹlòmíì ti débí before wa nìyẹn.
Yes.
Let's go.
Okay. That is unbelievable. Ṣé pé wọ́n ti pa bọ̀bọ̀ accountant nǹkan tó débẹ̀? Ta ló lè dánwò ẹ̀ láṣà wò?
I don't know. Mo ní feelings wípé ọ̀dàlẹ̀ kan wà láàrin wa.
Láàrin wa?
Yes. Ah, mo fura sí èèyàn kan nù wa. Nígbà tí èmi àti Sanjọ́ lọ sí ọ̀dọ̀ Felix, ìwọ àti Àbú ni mo sọ pé kí ẹ máa ṣọ́ security. Nígbà tó máa fi padà dé ọ̀rẹ́ Àbú mọ́ ibo ló lọ.
Lóòótọ́ ni, because ní alẹ́ àná tẹ̀yìn kúrò nílé, mo rí tí Àbú wà lórí call tó gba call kan yìí pé ara ìyàwó ẹ̀ ò yá. Àbí because.
Good luck. Kò sí àbí kankan nínú ọ̀rọ̀ yìí. Mo ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo dẹ̀ mọ nǹkan tí màá ṣe sí. Mo máa wá kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí.
That will be better.
Good. Thank you. God bless you.
Amen.
Sórí nǹkan tí mò ń sọ fún ẹ ńjọ́ yẹn wípé boy accountant yẹn ó máa mọ̀ nípa ọ̀rọ̀ tó wà lẹ̀.
Ó ń sọ wípé bóyá torí ẹ̀ náà ṣe pa.
Of course, ó possible.
You are right. Àmọ́ a gbọ́dọ̀ tẹ̀síwájú nípa ìwádìí wa ká lè rí òkodoro ọ̀rọ̀ yìí, àbí kí ló feel?
Wọ́n ní tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ń tán lẹ́ẹ̀kan náà. Àṣé náà ni.
Good. Okay.
Good day. Àwa rí ẹ.
Àbú, kí ni kò tó ń sọ yìí náà? Ẹ́ ká tó move kúrò bí báyìí, kí là ń wá kiri?
Baby, do you not trust me?
I trust you, but I don't understand you anymore these days. Eh? Owó ilé wa ṣe kó 1.5 years. Tá a bá sọ pé bóyá owó ilé tán là ń wówó kiri. Ó dáa, kí ni reason tó fi sọ pé ká tó kó kúrò bí iná? Eh? Àbí nǹkan mi wà lẹ́yìn ọ̀rọ̀ yìí tó fẹ́ jẹ́ kí n mọ̀ ni?
Ah, no, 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 don't say that. Kò sí nǹkan kan now. You know, mo kọ̀ wí pé ká move up. Eh? This neighborhood tá à ń gbé is too raz. It's not good for us. Mo rò pé ká move sí island. Bóyá ká gbalé sí Lekki Phase 1 tàbí bóyá bí Chevron or even down the road to Ajah, Eleko. Eh? Baby, it's for you.
O sọ fún mi pé owó ló ń gùn ẹ̀. Ó dáa, tí owó bá pọ̀ lọ́wọ́ ẹ̀, don't you think pé ká lọ bẹ̀rẹ̀ nǹkan lórí ilẹ̀ wa? Mo ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí ti pẹ́ pé ká lọ ṣe nǹkan sórí ilẹ̀ wa. Eh? At least ẹ consider situation mi now. Ká máa ṣí kiri yẹn kó wá healthy fún mi, kó dé wá healthy for the baby too. Eh? Wo nǹkan tiwa tiwa ni o. Àdé lè máa fi ìkó ní ìkọ̀ṣọ́lá now. At least jẹ́ kí èmi àti ẹ náà tiẹ̀ di landlord.
Okay, baby. Mo ti gbọ́ nǹkan tó sọ. I'll do something about it. Hmm? O ṣé dear. O ṣé ìfẹ́ mi. O ṣé.
You're welcome. Kí ló máa jẹ?
Hello, good luck. Ibo ló wà látàárọ̀ náà? Mo ti ń dúró díẹ̀ síbí báyìí for the past 30 minutes. Traffic. Irú traffic wo nìyẹn? Anyway, má pẹ́, ṣó ti gbọ́. Alright, baby.
Kí ló dé tó pè ń bẹ́ẹ̀?
Wàhálà ti ṣẹlẹ̀ o. Ìyàwó Àbú pè mí lórí fóònù. Ó jẹ́ kí n máa mọ̀ wípé àwọn fẹ́ kúrò nílùú. Ó ní òun pè mí nítorí pé mo jẹ́ ọ̀rẹ́ ọkọ òun. Wípé kémi máa bẹ Àbú pé káàbù má jẹ́ káwọn kúrò nílùú.
Abu fẹ́ kúrò lò. Ibo ló lọ?
I don't know.
Ṣòro pé mo guess right. So, Abu mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ yẹn àbí? So mọ̀ nípa ₦70 million tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Abu mọ̀ nípa ẹ̀. Pẹ̀lú gbogbo step tí Abu make yẹn, ó dá ní lójú pé ó mọ̀ nípa ẹ̀.
₦37 million tá a kó ní báńkì ò tí ì pín. Àwọn owó tó kù ó wà lọ́wọ́ kẹ́. Ibo wa ni Abu ti fẹ́ rí owó tó fẹ́ fi travel? Sọ fún mi. No problem. O ní láti ro. Òun ló ní láti máa ṣe bó ṣe ṣe. Ohun tí wọ́n ní ni pé wọlé yẹn lọ. Lọ get àwọn ọ̀bọ̀n yẹn fún mi. A lọ sí ọ̀dọ̀ Abu nsìn right away. Lọ get àwọn ọ̀bọ̀n yẹn fún mi.
Okay, boss.
Let's go.
All right, boss.
Abu. Òun ni find it funny.
Let's go. Go down! Bọ́lẹ̀! Bọ́lẹ̀!
Abeg, abeg, good luck, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, onímọ̀ẹ́ká òwúrà láti jọ ẹ.
Bọ́lẹ̀! Bọ́lẹ̀! Oya, go down. Lie down.
Bàbá, abeg, abeg, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, good luck, na bu, na me, na me, bàbá, ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, abeg, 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 anything you want about, ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ jọ̀ọ́.
Lie down!
Ẹ jọ̀ọ́, abeg, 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 no kill me, no kill me.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? What is it?
Ìrètí, Ìrètí.
Yes.
Wo, oya, wọnú ilé, lọ kó ẹrù ẹ. We are leaving now. Go and pack your stuff now, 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 now.
Kí ló dé ìwọ ọmọkùnrin náà? Ṣé kò sí nǹkan mi lọ́rọ̀ ẹ̀?
Kí ni problem ìwọ girl yìí náà? Mo sọ pé kó wọlé kó lọ kó ẹrù ẹ, bá mi sọ pé ìwọ nìkan ṣe. Go inside and pack your load now.
I'm not leaving anywhere until tó bá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Kí ni ìṣòro ayé ẹ náà?
Mi ò ní ṣòro.
Hey, ìwọ girl yóò try me o, I'll leave you o.
Leave me if you want to leave me, but èmi ò kúrò nílé yìí. Ó máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
What is Ta ló kó ẹ náà?
Ìwọ lọ́kọ mi bọ̀, mi ò kúrò nílé yìí.
Hey, you have a problem o.
Mi ò kúrò nílé yìí.
Woman yẹn ò ní problem. Ìwọ gangan ni problem wà nù ayé ẹ.
Jagun, what do you want from me?
We need your life.
What rubbish are you talking about? Eh? Kí lẹ fẹ́ látọ̀dọ̀ mi náà? I told you, I'm done with you. Mi ò ṣe iṣẹ́ ìmọ̀. Ah, kí ló dé gan kí? Okay, you know what? Owó iṣẹ́ ta ṣe last, I give it to you. Èyí tá a ti ṣe kó tó dìgbà yẹn, I don't want any part. I don't want any part of you. I am done. Don't you understand? D-O-N-E. Done.
Kí ló ń ṣẹlẹ̀?
Just calm down. Ah, what don't you understand? Ṣé o fẹ́ kí gorí mú ẹ̀ fi sọ fún ẹ?
Ah! Ọkùn èṣù lélẹ́yìí. Oh, sorry. Èṣù lélẹ́yìí o.
No, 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 no. Keep my wife out of this.
Quiet!
Àwa àti ẹjọ́ lọ fún operation. Oh, bóyá o mọ iṣẹ́ tí ọkọ ń ṣe. Olè là ń jà, adigunjalè ni wá. Báńkì la lọ́rọ̀. ₦37 million lówó ta kó mẹ́. Ọ̀tọ̀ nìyí tí ọkọ ẹ̀ àti àwọn kan ní báńkì sọ pé a kó. And that is why we are here. Owó ẹ̀ náà.
No, no, that's a lie, oh. Oh, I don't know what you're talking about, oh. I don't know what.
Blow your head. Why tó fi pa?
Nítorí pé mo Smart ju bóyin lọ ni. Yeah. Very soon, gbogbo owó tó wà lọ́wọ́ Kim àti ₦70 million tẹ̀sán yẹn, everything will be mine.
You bastard.
Ṣó ti wá rí i pé ìwọ gangan ni bastard? Èmi ti yọta tó wà nínú ìbọn ẹ̀. Now. Yeah.
Good luck. Don't do this.
I'm doing this.
Good luck.
Let's go. Riti.
Ìbéèrè rẹ o. Ta ló lẹ̀bi, ta ló lẹ̀bi, ta ló láre, ta ló lẹ̀gàn, ta ló lóṣà? Gbogbo wa ló lẹ̀gàn tílé bá dá láfọwọ́ra lájẹmúra olójú kòkòrò ayé ẹ̀yà aṣọ́ra. Ẹ̀wẹ̀ ni agbójú òkúlé o tí ó jẹ́ ní àgbà. Bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn káàkiri nígboro ayé. Ibi àfojúsí ọ̀nà lè má gbàbẹ̀, irọ́ ń níṣẹ̀lẹ̀ láyé. Òtítọ́ má pa mí kó gbé mi ró, kí n mọ ogún mọ̀ tẹ̀ kó má má lẹ́mọ́, kí má ṣe rẹ̀ mí o, kí má fi wà wàrà dọ́bẹ̀ nù. Gbogbo wọn sọ bá wà bí Ta ló lẹ̀bi, ta ló lẹ̀bi, ta ló láre, ta ló lẹ̀gàn, ta ló lóṣà? Ta ló lóṣà? Gbogbo wa ló lẹ̀gàn tílé bá dá láfọwọ́ra lájẹmúra olójú kòkòrò ayé ẹ̀yà aṣọ́ra. Ibi gbogbo ta lè wá ẹ̀yà Ẹ̀wẹ̀ ni agbójú òkúlé o tí ó jẹ́ ní àgbà.